Gidi TV.
Ẹ jẹ́ á tún jọ fi títóbi Ọlọ́run hanra wa lónìí. Nínú fídíò yìí, a ti gbọ́ nípa àwọn nǹkan kàyéfì nílùú kan nípínlẹ̀ Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ la gbà kọjá tá a fi débí. Nígbà tá a débí yìí, wọ́n ní òkè kan ń bẹ tí wọ́n ń pè ní Òkè Adúbíẹrẹ́ tó láwọn kàyéfì. Kí ni nǹkan kàyéfì tí ń bẹ lórí òkè yìí? Àmọ́ bá a ṣe débí, aláǹfààní àti rí òkè kan èyí tí ó tún ga fíofío ju Òkè Adúbíẹrẹ́ lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé fún wa. Òkè Adúbíẹrẹ́, òkè tán ní àwọn ẹ̀mí kan ń gbé bẹ̀, àwọn kan láwọn àlùjànnú ń gbé bẹ̀, àwọn kan ní àwọn màláìkà wà ń bẹ̀. Wọ́n ní orí òkè yìí ló jẹ́ pé kò sí nǹkan àdọ̀tí tẹ́ ẹ lè fi síbẹ̀. Bẹ́ẹ̀ bá yàgbẹ́ síbẹ̀ tẹ́ ẹ lọ sílé, wọ́n ní afẹ́fẹ́ lẹ́lẹ́ kan ń bẹ tí ó wàá gbé e, nítorí pé àwọn màláìkà ní ń gbábẹ̀ lójoojúmọ́. Mo sì béèrè ìbéèrè lọ́wọ́ àwọn kan, wọ́n jóde mọ̀ pé àwọn tiẹ̀ ti fojú àwọn rí àwọn áńgẹ́lì rí.
Bàbá wa àbábọ̀n sábà fi gba ara wà níbí, wọ́n máa every Wednesday tó bá wọn sọ pé àṣé òrà pẹ̀lú áńgẹ́lì orí òkè yìí, òrà pẹ̀lú áńgẹ́lì orí òkè yìí. Èmi ń rí, but èmi ò mọ̀ pòun.
Bó o ló ti jẹ́ gan-an ní tòótọ́? Wọ́n ní béèyàn bá sunmí síbẹ̀, bó o bá ṣègbọ̀nsẹ̀ síbẹ̀, yóò sì kó ìgbẹ́hùn wá bá ọ nínú ilé rẹ̀. Ǹjẹ́ lèyí lè jó òótọ́ bí? Ẹ farabalẹ̀ dáadáa láti bá mi ká lọ sí orí òkè Adúbíẹrẹ́. Òpópónà tó lọ sí Adúbíẹrẹ́ rèé. Ẹ máa bá mi ká lọ nínú ìrìn àjò.
Òòṣà ni wọ́n ń sìn bí tẹ́lẹ̀, òòṣà ni wọ́n ń sìn bí. Nígbà tí Ọlọ́run mú mi wá sí orí òkè yìí, mo bá ìkòkò òrìṣà ń bẹ̀ yìí níbi igi ọ̀pẹ tẹ̀wé ní ìkòkò òrìṣà wà.
Ẹ máa bá wa fọkàn bá ètò náà bọ̀ lórí ìrìn àjò sí òkè Adúbíẹrẹ́. Wọ́n ní àwọn nǹkan kàyéfì pọ̀ nínú ìlú tá a wà yìí, lábúlé tá a wà yìí. Odò kàyéfì ń bẹ níbí. Wọ́n ti àti láǹfààní láti rí ẹni tó rí ọ̀rọ̀ igi nínú igbó yìí. Bàbá yìí ṣàlàyé pé lọ́jọ́ kan ọ̀jọ̀kan, àwọn jẹ́ wòlíì Ọlọ́run, àwọn ní káwọn ó lọ sórí òkè Adúbíẹrẹ́. Wọ́n lọ sórí òkè Adúbíẹrẹ́ lọ́jọ́ yìí, ṣùgbọ́n ilẹ̀ ṣú. Wọ́n ní ní nǹkan aago 1 òru làwọn padà lọ sí abúlé tàwọn. Báwọn ṣe ń bọ̀ làwọn pàdé ọ̀rọ̀ igi èyí tó ga fìrìgbọ̀n. Bó gan ló ṣe rí, kí làwọn àdìtú àtàwọn nǹkan kàyéfì tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ìrìn àjò yìí lónìí? Ẹ farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí. Ìkànnì Yorùbá Gidi TV lẹ̀ ń wò. Ẹ wò ó láti bẹ̀rẹ̀ títí dópin o, nítorí pé yóò ṣe yín láǹfààní púpọ̀.
Ẹ lọ síwájú, ẹ lọ síwájú straight, ẹ lọ wájú straight, straight. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. So a lè wá ra wá plan yẹn bẹ́ẹ̀ ṣe fẹ́ gùn. Tẹ́ bá ṣe máa fẹ́ gùn nísìn, ẹ kọ́ bọ́lẹ̀ náà, ẹ wá wò, ẹ kọ́ bọ́lẹ̀. So nǹkan tí mo feel pé bóyá ẹ máa gbẹ́sẹ̀ wá báyìí. Iwájú yẹn ò dáa. Ipe kẹtì ẹ̀ ṣe kọ́kọ́ fi kó ńbẹ̀ yẹn, mo ṣe sọ pé because ó ti ń rì ńbẹ̀ yẹn, ó ti ń rì.
The best kí n gbèdì wá báyìí. Ẹ jẹ́ n try ẹ̀, màá yíwọ̀ yẹn báyìí, màá gbèdì wá báyìí.
Okay.
Ẹ jẹ́ kó mọ̀ kò tí kò tán. Ẹ jẹ́ kó máa bọ̀, ẹ kó wá, ẹ kó wá, kó gùn bẹ́ẹ̀ yẹn, kó gùn bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, ó yá now, ó yá, ẹgbẹ́ nu lọ sí ọ̀hún yẹn dáadáa. Ẹ lọ sí báyìí, ẹ lọ báyìí báyìí, ẹ wá báyìí, ẹ jáde síta tán bẹ́ẹ̀ yẹn, ẹ lọ, ẹ lọ dáadáa bẹ́ẹ̀ yẹn, ẹ lọ dáadáa. Ẹ̀hẹ́n, tó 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 tó, ẹ̀hẹ́n, ó yẹ wá kọ̀ tiẹ̀. Ẹ mo mọ̀, mo mọ̀, mo mọ̀, but ẹ dúró o.
Òkè Adúbíẹrẹ́ òun la fẹ́ gùn yìí o, ẹ máa bá wa kálọ.
Áńgẹ́lì orí òkè yìí.
Wow, akínsa ẹ sà, àwọn náà mójútó òkè Adúbíẹrẹ́. Ẹ kú iṣẹ́ sà. Ẹ ti rí wọn lẹ ti rí áńgẹ́lì rí ní orí òkè?
Ayé lójú kò lójú.
Lóru àbọ̀sán?
Lóru ni.
Ó lágbára.
Ní February 8/9/2020, Saturday mọ́jú Sunday, ẹ bá wo date yẹn.
Saturday mọ́jú 20 Mọ́jú Sunday, February
Mọ́jú Sunday. 8/9/2020. 2020.
Àjọsọ kankan nípa rẹ̀ pé mò ń bọ̀.
No.
Bó ló ìṣẹ̀lẹ̀?
Èkó lèmi ti wá, iṣẹ́ bẹ́ẹ̀ ni máa ń ṣe.
Èyí ní bakery?
Bẹ́ẹ̀, iṣẹ́ yẹn ló dojú iṣẹ́ yẹn ló gbé mi dórí òkè yìí. Bàbá máa ń sọ pé áńgẹ́lì wà lórí òkè, mi ò sábà gbà yàn gbọ́, àfi tí n bá fojú mi rí nǹkan tó mi ń gbà wọ́n gbọ́.
Ẹ ti máa ń gbọ́ tẹ́lẹ̀?
Mi ì gbọ́ rí, mi ì débì rí.
Pé ẹ ti máa ń gbọ́ nípa orí òkè yẹn?
Bàbá máa ń sọ ìpàdé òkè yìí.
Nípa áńgẹ́lì orí òkè yìí.
Àgbà tí mo débì máa ń gbọ́ ni.
Ẹ ti máa ń gbọ́ tẹ́lẹ̀ pé áńgẹ́lì kan wà lórí òkè yìí?
Bàbá máa ń sọ fún wa. Áńgẹ́lì
Báwo gan lẹ ṣe gbọ́? Ẹ ṣáà lè dé
Ah, why not?
Báwo lẹ̀yin ṣe gbọ́ wípé orí òkè kan wà níbí?
Gbogbo ẹ̀ ni wọ́n sọ tó bá ti dé orí òkè.
Ẹ jẹ́ wọn sọ
Ẹ jẹ́ kó máa sọ, ẹ má worry. Ṣe ti gbọ́ sà?
Adédìran Ọpẹ́yẹmí Títílayọ̀ lórúkọ ẹ̀.
Ok sir.
So òun ló wà nínú ìjọ kan tó ń pè ní Thy Kingdom Come tí ẹ̀tọ́ bá wà ní Kóṣóbo lọ́yọ̀ọ́. So òun ló wá sọ fún mi pé problem tí mo ní yìí, pé torí mi ò mọ̀ nípa church àbí orí òkè àbí nǹkan kan, mi ò dẹ̀ gbé lóko rí, daddy mi ò dáko rárá. So òun ló wá connect mi mọ́ pastor yẹn, ìyẹn Evangelist Aníyíkáyé. So evangelist yẹn ni mo wá wá ìgbà tí mo kọ́kọ́ lẹ́kọ̀ọ́ ní October 17, 2019. Mo kọ́ lọ sọ́dọ̀ àbúrò mi kan, ó jẹ́ last born mummy wa, Gbẹ̀ngà lórúkọ ẹ̀, ní Àbújá, ní Gauraka Junction, Niger Road. So bí mo kọ́ lọ farasin sí torí gbèsè yẹn pọ̀ gan. So even agbé mẹ́ta yẹn lọ sí court. So wọ́n wá ní wọ́n ti fine vé, èmi ò dẹ̀ gbọ́ èdè yẹn rí pé wọ́n fine vé. So mo wá dúró dúró tí akọ̀wé registrar tó fi parí. Mo wá ní kí nǹkan tí wọ́n sọ pé wọ́n ti fine vé yẹn, wá ní à wọ́n ti fún wa láṣẹ láti lọ gbẹ́sẹ̀ lé àwọn kan nu bakery yẹn, pé kí n fast. Bá ní mo ní nǹkan tí mo fẹ́ mú nu bakery yẹn. Mo kàn rò pé gbogbo ẹ̀gbọ́n ti dójúrú kan, kí ni mo fẹ́ mú jáde? Mo kàn rò pápápá, mo kàn gbé ẹrù mi, mi ò mú kankan kùnú bakery yẹn lẹ́yìn aṣọ Bible mi. Bible yẹn gan, mo kàn gbé orí table lọ́fíìsì mi, ò ń kà. So.
Mo kàn dàbí Christian lásán tí o téèyàn bá ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run, tó bá pè ní Christian, kò sí Christian. Á nídìí kan tó fi ń sin Jésù yẹn, á ní kankan tó ṣe fún ọ tó fi ń sin. So mi ò mọ kankan pa rẹ̀. So ìgbà tí mo wà lábújá yẹn pé kí ni mo fẹ́ dáwọ́lé, kò sóhàn kan lọ́wọ́ mi, kò sí nǹkan kan. So àbúrò mi obìnrin tán bí tẹ̀lé mi gangan gangan, Evangelist Adéyẹn mọ̀. So òun ló wá sọ fún Evangelist Laniyi, àwọn gbé nìbàdàn, àwọn jẹ́ kan lára evangelist Thy Kingdom Come, wọ́n ní branch káàkiri. So àwọn náà wá mú mi wá Sí Ìlọ́ra lọ́dọ̀ bàbá.
sí orí òkè.
Ọjọ́ yẹn jẹ́ December. Mo gbéra l'Àbújá ní October 17. October 17 kú lẹ́kọ̀ọ́. Mo gbéra l'Àbújá ní December 1st. So mo dé Ìbàdàn ní on the 2nd, ọkọ̀ òru mo wọ̀. So mo lọ pàdé Evangelist Laniyi yẹn. So mo wá dúró lọ́dọ̀ wọn. Ìgbà tó wá di on the
Àwọn ẹyẹ ti kọ́lé sí.
Ìgbà tó wá di on the 3rd ni wọ́n á mú wá sí ọ̀dọ̀ bàbá ní gbọ̀ngàn ìyanu. Mi ò ráwọn náà rí. Ẹni tó mi wá gan mi ò rí rí. So àbúrò mi yẹn ló mọ̀ wọ́n. Ìgbà tí wọ́n wá gbàdúrà fún mi, wá ní nǹkan tó ń ṣe mí yìí kì í ṣe nǹkan tí èèyàn lè dúró nínú church láti ṣe, pé màá ní láti dórí òkè. So ìyẹn ló wá fa sábà. On the 4th, bàbá jáde. Ìgbà tó di on the 5th, so ní nǹkan bíi 10 láàárọ̀, àgbẹ̀ láti gbọ̀ngàn ìyanu yẹn, a wá wá sí orí òkè yìí. So bí mo ṣe wà lórí òkè yìí nìyẹn láti ẹ̀ ti kọ́kọ́ fara pamọ́ ná. So
Ìgbà tẹ́ dé sílùú yìí tí wọ́n mú yín wá sórí òkè yìí, àwọn nǹkan wo lẹ ti kọ́kọ́ gbọ́ tó jẹ́ nǹkan kàyéfì nípa òkè yìí?
Ṣé nípa Àní Mi mọ kankan pẹ̀, mi ò rí rí.
Abẹ́ ẹ̀ tí ẹ̀ gbọ́ nǹkan kan?
Àní mi ò rí bàbá rí, evangelist nìyẹn gan, mi ò rí wọn rí.
Nígbà tẹ́ wá bẹ̀rẹ̀ sí wá sórí òkè yìí, kí ni ìrírí yín?
Ìgbà tí mo wá dé sórí òkè yìí, mi ò bá anybody, mi nìkan mo wà ń bí. Kò sí iná solar ńgbà yẹn, kò sí nǹkan kan. So kò sáré dá nìkan wá.
Wọ́n ṣàní ẹ wá mọ́ gbàdúrà ń bí.
Mo ní màá lóṣù 3.
Lẹ́yìn nìkan? Kí lẹ́ mọ̀ jẹ?
Èmi ti gbọ́ yẹn rí lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run kan. Ó nìkan tó ń ṣe mí yìí pé ó máa gbà mí tó oṣù 3 ní àyíká ilé Ọlọ́run. So ìgbà táwọn ẹ̀dẹ̀ máa sọ̀rọ̀, àwọn náà tún dákọ̀ oṣù 3.
Wọ́n sọ same thing.
Tẹ́lẹ̀ ìmọ̀ra rí. So ìyẹn ni mo ṣe wá.
Ẹ ṣe kú gbà.
Mi ò sọ pé mo gbà náà bọ̀, kò sówó lọ́wọ́ mi. Mo fẹ́ jáde, kò sówó lọ́wọ́ mi. Àwọn tá a jọ ń fa yẹn, mo fẹ́ lọ bá wọn fà á. So kò sówó lọ́wọ́ mi. So mo kàn fagídí gbà ni. So tí bàbá bá wá, bàbá mọ̀ sábà fi gba ara wọn bí wọ́n máa every Wednesday. Tó bá wọn sọ pé àṣé òrà pẹ̀lú áńgẹ́lì orí òkè yìí, òrà pẹ̀lú áńgẹ́lì orí òkè yìí. Èmi ń rí, but mi ò mọ̀ pé òun ni. Bí mo ti máa ń sábà rí lélẹ̀. Ẹ wo bí kíní ọ̀pẹ tó wà lọ́ọ̀kan yẹn tó jìnnà lápáta wọn.
Ọ̀pẹ lọ́nà yẹn.
So ó kàn máa tanná wá láti ibẹ̀. Ó dẹ̀ máa dé ibẹ̀ gbọ̀n. Tó máa ń yà yẹn lẹ́nu ni pé
Iná yẹn bí iná mọ́tò.
Ọdún iná mọ́tò lọ. N tẹ́ fi máa mọ̀ pé kò ń ṣe ní lásán ni pé tó bá tàn wá, a máa kú lọ padà sí dé spot tó ti tàn yẹn. A máa kú lọ díẹ̀díẹ̀.
A wá, a tún wá máa kú padà.
A máa lọ díẹ̀ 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 títí a farahàn pé ibi tó ń ti wá lélẹ̀. So but èmi ò lóye.
Ẹ̀yin kan ò bóyá ó dẹ kan ní tan náà.
Mo tiẹ̀ máa ṣépè fún ọ gan. Ibi tí mò ń gbé yẹn tẹ́ ń wó lọ ọkàn yẹn. Àti ní wúlò tẹ́ ń wó lọ ọkàn yẹn. Inú yàrá yẹn kàn lè mọ́lẹ̀ fún ìmọ́lẹ̀ nígbà míì.
Inú yàrá yẹn láì ṣe pé ẹ̀ tan náà.
Láì tan náà kankan. So èmi máa ń ṣépè pé mo rò pé lórí ibú ni ṣé mo jọ gala ni. Èmi rò pé àwọn ọ̀dẹ́ tó wà ládùúgbò mi. Sọ̀tún ìjọ́ kẹjọ bàbá bẹ́ẹ̀ náà pé ṣé a ò rápẹ̀rẹ̀ kankan mọ́ ni mi ò rí torí mi ò mọ̀ pòun ni. Until ọjọ́ kan ní February 8/9 year 2020, mo sọ lẹ́ẹ̀kan, ibi tí mo gbàgbé sùn lọ sí nìyẹn, inú ọ̀tá yẹn. So ibi tó ti fara hàn lélẹ̀. So ẹ wo bí bóyá bí irú ibi tí góńgóri ibi tí igi yẹn wà lọ, kí ní ewé yẹn ga dé yẹn ló wá fèsì bí fèsì báyìí. But gbogbo orókè pátá nìmọ́lẹ̀ yẹn cover. Ẹyọ kan náà ojú ẹ fẹ̀ bí ó fẹ̀ tó báyìí. Ó fẹ̀ tó báyìí.
Ìmọ́lẹ̀ yẹn wá cover gbogbo bí.
Ó cover yìí. Ó gbé mi hàn gedengbe, mo mọ̀ pé àárín ẹni mo wà. So Lóru.
Lóru.
Mo gbàgbé sùn lọ́bẹ̀ ni. Ẹnìkan wà ní àdúgbò yìí tó ń jẹ́, wọ́n máa ń pè ní epo, wọ́n máa bá wọn ní ẹ́ńjìnì tó máa fi ń lọ epo. Òun ló dáko ibẹ̀ síbi ìsàlẹ̀ odò yẹn. So òun ló máa ń kí mi láàárọ̀. So mo sọ fún mi lẹ́ẹ̀kan pé ṣe búrẹ́dì mò ń sè.
Ẹ wí bẹ́ẹ̀.
Òun ló kàn máa pé búrẹ́dì, búrẹ́dì, búrẹ́dì. So ó máa kí mi kọjá. Hìm mi ni pé òun ló ń pè mí, mi rò pé ilẹ̀ ti mọ́ ni. So mi ṣe gbọ́ sókè nípa pé epo ẹ káàárọ̀. Mo kàn kan ìmọ́lẹ̀ yẹn ni. Ó mọ́lẹ̀ púpọ̀ ju ẹni iná lọ. Ó mọ́lẹ̀ gan.
So mo kàn wò ní òye mi pé, ah, irú ìmọ́lẹ̀ wo lélẹ̀? So ọkàn mi sọ fún mi pé bí ìgbà tí òṣùpá wá látòkè tó wá bẹ̀ mí wò. So mo ní kí ni pullover mi wà nílé mi ò sọnù. So mi ò lágbára àti gbójú wòkè wò. So mo wá dọ́gbọ́n kọ ẹ̀yìn sí. So ó ń wá sínú ọkàn mi pé kí n lè léyìí. Nígbà tí máa yíjú sí side yìí, mo rí i pé òṣùpá sì wà lókè, kì í ṣe òṣùpá ló wà. So ìyẹn ló wá mú mi pé, ah, irú ìmọ́lẹ̀ wo leléyìí? Ẹ̀ẹ̀kan náà mo kàn rántí pé okay, áńgẹ́lì yìí lélẹ̀. Bóyá tó fà á ni pé nítorí àgbàgbọ́ ọkàn mi ló sì fi ara hàn gedengbe. So jìnnìjìnnì mú mi gan. Àwọn akẹ́kọ̀ọ́ tí máa ráńgẹ́lì máa sọ pé èèyàn ò lè sọ̀rọ̀. Ó máa ń rí ẹ̀kíyàn tó lè sọ̀rọ̀. Mo kàn gbọ̀n ni. Bàbá kọ́ mi ládùúrà kan pé níjọ́ pé máa láǹfààní àti pàdé kí n sọ pé kí ìbùkún, àánú àti oore ọ̀fẹ́ kó dàpọ̀ mi tí máa ń dáwọ́lé. Àmì ìrántí kankan o. Tí mo wà lọ́kàn mi ni pé mo fẹ́ sá, mo fẹ́ kó wájú ẹ̀. So ẹjọ́ nìkan ni mo lá, torí kò lọ. Ẹjọ́ nìkan mo láǹfààní àti lè rò pé Èkó ni mo ti wá iṣẹ́ búrẹ́dì mò ń ṣe, pé iṣẹ́ yẹn ló dojúrú, kò yé mi o, kò lọ. But tó sì kankan, ó move, ó kúrò níbi tó wà yẹn, ó fẹ́ face mi, ó tún yí wá, èmi náà wá yí.
Ẹ̀yin èèyàn mi, bá a ti ń fọkàn bá ọ̀rọ̀ tí ọkùnrin yìí ń sọ bọ̀, ǹjẹ́ ká gbọ́ tẹnu ẹ̀ tán, ká tún ṣèwádìí ọ̀rọ̀ lẹ́nu àwọn aládùúgbò tí ń bẹ nínú abúlé yìí, ká sì tún béèrè lọ́wọ́ bàbá tó jẹ́ wòlíì tó ń tún orí òkè yìí ṣe. Lójú ọjọ́ bá déédéé yí bí ìrìbì, ojú ọjọ́ yí padà lójijì, ìmọ́lẹ̀ kan sì tàn láti ọ̀run wá. Ìmọ́lẹ̀ yìí, ìtànṣán oòrùn ló jẹ́ lọ́dọ̀ tiwa, àmọ́ àwọn ń jẹ́ kó yé wa pé bí tí máa ń rínu láwọn àsìkò torí òkè yìí bá fẹ́ jẹ́wọ́ ara ẹ̀. Wọ́n ní afẹ́fẹ́ líle ó máa fẹ́, afẹ́fẹ́ lẹ́lẹ́ yìí ò sì ní ba nǹkan jẹ́ o, ṣùgbọ́n yóò máa fẹ́ ní líle líle, ìtànṣán ìmọ́lẹ̀ yóò sì tàn. Làbá ní ká farabalẹ̀ wo bí yóò ti rí, ṣùgbọ́n nígbà tó ṣe, ọkàn wa kò gbà á mọ́ láti dúró nítorí àwọn irinṣẹ́ tá a kó dání. Afẹ́fẹ́ bẹ̀rẹ̀ sí í fẹ́ lẹ́lẹ́, bẹ́ẹ̀ náà ni ìtànṣán oòrùn tàn yìnrìnyìn wá síbi tá a wà lórí òkè yìí. Ẹ wá farabalẹ̀ gbọ́ mi o. Lójú ẹsẹ̀ ni mo rántí àwọn àlàyé ọ̀rọ̀ tí àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ kan tó máa ń ṣètò lórí rédíò tó ti sọ kó tó jáde láyé nípa orí òkè yìí, tó sì ṣàlàyé ohun tójú òun rí lásìkò tó ń bẹ orí òkè yìí wò nígbà náà. Máyọ̀wá Òrìṣàtọ́lá lorúkọ ọkùnrin ọ̀hún tó máa ń ṣètò àdìtú lórí rédíò. Ẹ farabalẹ̀ láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin o.
Ó ti ibì kan bẹ́nu church tí mo kúnlẹ̀ sí. So kí ni ẹ kàn shake.
Ilẹ̀ lẹ̀ shake. Ilẹ̀ mì.
Omi. Tó wọ́n á kó mbẹ́ mi, wọ́n á sá kó mbẹ́. Wọ́n á ní kí ló ṣe, mo ní ibi báyìí shake. Ìyẹn ló máa jẹ́ lẹ́ǹkejì. Ibì kan bẹ́ẹ̀ lánàá tí mo ti dóńjọ́ kan tí dáàdì mi bá wa sọ̀rọ̀ Ọlọ́run lórí àpáta ibẹ̀ yẹn tí mo wò lọ́kàn gbogbo yẹn. Ìyẹn náà shake mọ́ mi rí. But ìgbà tó di ọjọ́ kẹta mọ́júmọ́ ọjọ́ kẹrin, áńgẹ́lì yẹn wá. Ó níbi tí mo dúró sí yẹn pé ẹnu ọ̀nà táwọn gbà gòkè táwọn gbà sọ̀kalẹ̀.
Ó wá ẹ̀rí one on one. Ok, lójú àlá lélẹ́yìí. Ok.
Ó wá direct mi sí.
Ti tẹ́lẹ̀ ojú ayé.
Ojú ayé gedengbe.
Eléyìí ojú àlá.
Ojú ọ̀ràn.
Ok.
Bóyá torí pé mi ò láyà àti béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. So wá níbi tí mo dúró sí pé bí táwọn gbà gòkè táwọn gbà sọ̀kalẹ̀ ni. So mo lè bó bá ti máa tán tí dáàdì bá fún mi láì, mo lè bẹ̀ hàn yàn. But ìgbà tó tún pé oṣù 6 gẹ́gẹ́, that's August 8/9 again. Evangelist Káyọ̀dé lè jẹ́rìí sí. Ọjọ́ yẹn lẹ sọ wàásù kan fún wa pé ọjọ́ ìbí wa kọ́ ló ṣe pàtàkì jù. Bí òṣòjọ́ ta ní encounter pẹ̀lú, ta ní ìgbàpàdé pẹ̀lú Ọlọ́run wa. So lóòótọ́ àti lódodo, wọ́n máa mark birthday kọ́ ni tó ṣe pàtàkì jù. Bí wàá jẹ́ Christian ní ẹ tó jẹ́ ọmọlẹ́yìn Jésù Kristi tòótọ́ tòótọ́, dúró mẹ́ni tó ń sìn yìí, kí ló ṣe fún ẹ rí, kí ló mọ̀ nípa ẹ̀? Don't be a just church goer. Christian ni mi àkàn lọ church kan. Á ní di kan, á ní kankan tó mọ̀ ń pẹ́ ni yìí. Tọ́kọ̀ babaláwo ló bá mọ̀ ní, á ní pé babaláwo yẹn gbóná àbí àfa yẹn good. Tó bá pé lóòótọ́ àti lódodo, ìyàtọ̀ wà láàrin ọmọ Ọlọ́run àti àyànfẹ́. Gbogbo àlọ́mọ Ọlọ́run, àwọn kan wà àyànfẹ́ ni wọ́n.
Ó dà, ẹ wá já wò kí làwọn nǹkan kàyéfì tó wà lórí òkè yàtọ̀ sí àwọn èyí tẹ́ ti sọ fún wa. Mo gbọ́ wọn níbì kan wà téèyàn bá tẹsẹ̀ bọ́, bọ́mọdé tẹsẹ̀ bọ́, sáìsì ẹsẹ̀ ni yóò ṣe, gbàgbàlagbà fẹsẹ̀ síbẹ̀ yóò ṣe déédéé ẹsẹ̀.
Ojú ẹsẹ̀ áńgẹ́lì ni ó wà lótìtọ́, wọ́n dẹ̀ máa fi ń gbàdúrà.
Ó ń dà.
Daddy náà lè dá yín lóhùn yẹn, àṣẹyìn wà látọwọ́ tèmi.
Látìgbà tẹ́ wá débí, àwọn nǹkan tẹ́ ẹ béèrè, ṣé áńgẹ́lì yẹn ṣe fún yín?
Very good. Tó bá jẹ́ mo rí Bible, bá máa sọ fún yín kẹ́ ẹ máa kà fún ara yín. Ṣé Christian ni? Ẹ má bínú sọ.
Mo gbàgbọ́ pé Ọlọ́run wà.
Ṣé Muslim ni? No, mo kàn ń béèrè.
Christian ni.
Christian ni.
Bẹ́ẹ̀ni.
Ìwé wòlíì Isaiah 28 verse 10, ó ní ẹsẹ̀ lé ẹsẹ̀, ẹsẹ̀ lé ẹsẹ̀, àṣẹ lé àṣẹ, àṣẹ lé àṣẹ ní ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà tó wá dé verse 13, the same 28, ó wá tún ọ̀rọ̀ ẹ sọ gangan gangan pé ẹsẹ̀ lé ẹsẹ̀, ẹsẹ̀ lé ẹsẹ̀, àṣẹ lé àṣẹ, àṣẹ lé àṣẹ, díẹ̀ ní díẹ̀ lọ́run lọ́rọ̀ Ọlọ́run. Ògùn ló máa ṣẹ́ wọ̀nàwọ̀nà o, èyí ò sì tó wá fẹ́ bọ́ lọ́run o. Mo fi Kristi àpáta yíra búra fún yín, gbogbo tó ṣẹlẹ̀ ló wá sí ìmúṣẹ.
Gbogbo ohun tí wọ́n sọ fún yín.
Pátá ló wá sí ìmúṣẹ. Délé ti ní pé mi ò gbọ́dọ̀, ẹ mọ̀, ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ó lágbára gan, ẹ gbọ́dọ̀ farabalẹ̀ gan, torí kò ní ṣàṣìṣe. Á farabalẹ̀ tó yín padà ẹ̀ sọ́mi àgbà tó ń wó mi palẹ̀ tó sì ń tún mi mọ́ sóhun èlò tó níye lórí. So ìyẹn òun ṣe lọ́wọ́ ẹnikẹ́ni kọ́, ṣùgbọ́n látọ̀dọ̀ Ọlọ́run wá fúnra rẹ̀. Àní bí ni mo ti mọ̀ pé lóòótọ́ àti lódodo Ọlọ́run wà. Yes. Even mi ò sọ fún àbí daddy rí pé bàbá tó ń dáfá fún Aláàfin tó kú lọ́yọ̀ yẹn, bàbá Ifámúrákìyọ̀ náà, tí bá pín náà wọ́n dà mọ́ lójú kó lójú. Gbogbo nǹkan wọ̀nyí kò ní ìtumọ̀ gidi kan to be sincere. No.
Pé ẹ ti dáfá lọ́dọ̀ bàbá òun rí dáadáa.
Ọmọ tẹ mo tẹ fà, mo nífà, mo lè gbé jáde fún yín, mo jó ná ni, ẹ kò wúlò ni.
Kò ṣàǹfààní fún yín.
Ẹ ṣe I'm serving a living God. Àwọn kí ni yóò wúlò náà? Mo fẹ́ inú ẹ̀yìn bèrè pé ṣé Christian ni? So tó wá pè mí náà, tó wá pè mí àdé nígbà mi, Ọlọ́run máa ń fa nǹkan yọ láti inú nǹkan wa. Tó wá pè mí ò ní problem kí n dóde, áńgẹ́lì yóò ní wá bá mi lẹ́kọ̀ọ́. Òsì náà ni màá bá wọn ṣe, màá máa lépa oògùn, màá máa sáré oògùn.
Gbogbo ìgbà tẹ ní problem yẹn, ṣé ẹ try oògùn? Ẹ ti try ẹ ti try?
Wọ́n á try, kò wọ́, kò ṣiṣẹ́ jàre. Bó bá ṣiṣẹ́ díẹ̀, àtúnṣe ọ̀lẹ̀ padà.
Ìgbà míì yóò dàbí ìgbà kó fẹ́ jẹ́.
Èyí tá à ń sọ yìí kì í ṣe látọwọ́ èèyàn, látara àyànmọ́ là ń sọ, à ń sọ látara Ọlọ́run tó dá ọ̀run ayé là ń sọ̀rọ̀ pẹ̀ yìí náà, tí ò sóhun kó tó lè dí lọ́wọ́. No, kò sí.
Ìyẹn mú ìfọ̀kànbalẹ̀ wá.
Àwọn ọmọ ìfọ̀kànbalẹ̀ tí yẹn bá ti lè ní sùúrù, ìgbà tó lọ́ máa dá mi lóhùn kọ́ ló máa dá yín lóhùn.
Àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ sí ni.
Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lára ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn gan ó tó pínyà. Látara ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀, a lè wí pé babaláwo ṣe nǹkan ó ṣiṣẹ́, àbí àáfàá kan ṣe nǹkan ó ṣiṣẹ́. Ṣùgbọ́n tí àwọn babaláwo bá ń bá wa ṣe iṣẹ́ lọ́wọ́, àwọn kì í bá wa sọ̀rọ̀ nípa ìjọba ọ̀run. Bá ṣe ráyé lò ní wọ́n bá wa sọ̀rọ̀ nípa ẹ̀.
Ayé yìí.
Ayé yìí ni. Ẹ máa wò dáadáa láti ní pé ńgbà tá a wá dáfá wá ní báyìí. Àdé mo fẹ́ bèrè bèrè kan pé ṣé ọ̀run kan wà táwọn babaláwo láwọn ń lọ, táwọn ń lọ sá? Àwọn mùsùlùmí láwọn lọ sí àlìjẹ́nà, àlìjẹ́nà tó dáa ní àlìjẹ́nà Firdaus. Àwọn Kristian láwọn lọ sí paradísì. Èmi ò mọ bí táwọn babaláwo ń lọ.
Wọ́n gbà pé kò sí ní tó ń jẹ́ ìjọba Ọlọ́run.
Ah, ó sì wà.
Nínú ìwádìí tá a ti ṣe fún wọn.
Ó wà, ó wà, ó wà. Ìjọba Ọlọ́run wà, ó wà. Mo lè kọ́ ewúrẹ́ kí mo ti mọ̀ ìjọba Ọlọ́run wà. I can never serve any other God. Kò sí sí. Torí ní gbígbọ́, mo gbọ́ òun Olúwa lórí èké náà. Ní rírí, mo fojú mi rí lójúkorojú. Jẹ́ kí ni mo tún fẹ́? Ohun tó dẹ̀ bá mi sọ, ó sọ mi lọ́jọ́ pé kò ń ṣe pé mo máa dìde lẹ́sẹ̀kẹsẹ̀, pé màá ní láti ṣe sùúrù, màá ní láti ní sùúrù gan. Daddy máa sọ pé bàbá àbẹ̀jọ ń kánjú, bàbá àbẹ̀jọ ń kánjú, máa wò pé ah, mo fẹ́ pa ẹ́ ẹ ẹ ẹ ẹ October, December 5 tó ń bọ̀ yìí ló máa pé 5 years mo ti wà ń bí. Mi ò rọ́mọ, kò síyàwó, nothing, nothing. But àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá ní tí iná bá jó ni, tó bá jó ọmọ ẹni. Sẹ́ni nǹkan tí mò ń ṣe ń bì, nǹkan tí tó máa tún ìgbésí ayé àwọn generations mi tó máa tún ṣe ni, because tí ì bá dé bì, tẹ́mi náà, àwọn ọmọ mi tó bá dàgbà dé stage kan, tó bá bá mi gẹ́gẹ́ bí bàbá pàwọn ní problem, màá máa lọ́dọ̀ babaláwo mi, which is wrong. So èyí táwọn bàbá ti wá ṣe nígbà tí mi ń lo Èkó, wọ́n mi lọ sọ́dọ̀ bàbá ilé àpátẹ́, bàbá yẹn náà ti kú ń sìn, ká lọ dáfá wọn látọ̀ tó ń sì lẹ́yẹ ń kólé wọ̀lú, ẹyẹ ló kórè wọ̀lú, gbèsè ló kọ́ wọ̀lú. Ṣùgbọ́n eléyìí nísìnyí mo nígboyà pé ọmọ tí mo bá yóò bá gbọ́ lókù máa sin Jésù. Àti máa lákẹ̀ẹ́ ń gbà mí àbí ẹsẹ̀ wá fún interview yìí. Even mo tún ní alukuran, alukuran jẹ́wọ́ ànábì yìí sọ ọmọ Mariam, torí máa ń tọpinpin gangan. Mo kọ́ alukuran débi pé mo ti tí wọ́n ń pe súrátù kìíní kan èyí máa ká, mo fara balẹ̀ kọ́ dẹ́kun yẹn, mo ti tí wọ́n bá sọ kìíní kan mo lè sí fúnra mi.
Súrátù Mólẹ́kù.
Mo bóyá kúlíkúlí mẹ́bẹ̀ẹ́ àdúgbò. Bọ̀ mo tún wá wò pé alukuran yẹn, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ́n kàn dọ́gbọ́n Sọ àrọ́ǹdà kò sí ní tán sọ tí ò ti sínú Báíbù dé. Wọ́n ń pe Jésù Kristi ní ànábì ní Akẹ́hìndé gbẹ̀gbọ́n bàbá Fatima lọ́wọ́ Jésù Kristi tó ti lọ láì mọ iye ọdún kó n tó dé, kó n tó dé lákẹ́hìndé gbẹ̀gbọ́n. Téèyàn bá ń jẹ́ Joel, àwọn àṣọ di Jẹ̀lílì, wọ́n kàn ń yí nǹkan díẹ̀ díẹ̀ kan sá. Ṣùgbọ́n ànábì kì í parọ́. Nígbà tá a sábẹ́ béèrè lọ rẹ̀ pé ibà tí ń ṣe ẹ̀ yìí, ó mọ̀ dàbí pé ṣé kìí sọ ọlọ́jọ́ ló dé? Ó ní kò yí òun náà. Ó ní tó bá wá kú tán sìn, kí ni ó jèrè àwa pẹ̀lú rẹ̀? Ó lé mi ò mọ̀ o. Àgbà tí ànábì Ìsá ọmọ Mọ́ríámọ̀ tó bá padà dé. So Alukuran declare pé Jésù ń padà bọ̀. Mo lè fi hàn yín. Ó sọ pé Jésù ń padà bọ̀. Inú ẹni tí ń padà bọ̀ àti ẹni tí ò padà wá. Ẹ̀pẹ́ nìkan jẹ́ nìkan lọ. Ní ẹ tó ànábì mọ́ sọ̀rọ̀, ó kú láti age of 63, àbí? But ìlérí ti wà tipẹ́tipẹ́ pé wọ́n ó pa Jésù. Ọlọ́run sọ pé wọ́n ó jí dìde lọ́jọ́ kẹta. Honestly, ó dẹ̀ jí dìde. Lọ́jọ́ kan, mò ń rò kankan sọ́kàn nù yàrá tí mo sùn sí yẹn. Mo fẹ̀yìn lé àrò ògiri. Mo ṣe gbàgbé sùn lọ nìyẹn. Mo ń rò ọkàn mi pé ṣé Jésù náà ní ìdòdè sá? Ẹ̀yìn orí babaláwo ti bá mi sògùn, á ti rọ́nà lọ. Ìbọn rọ́nà dáadáa ilé ìsà. Mo gbàgbé sùn lọ ni. Olúwa tọ́ mi sí inú Báíbù pé Jòhánù, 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 ẹsẹ̀ kẹwàá, ẹsẹ̀ kẹwàá, ẹsẹ̀ kẹwàá, ẹsẹ̀ kẹwàá, ẹsẹ̀ kẹwàá, ẹsẹ̀ Mo fi Kristi, ẹ mọ̀ pé inú tó ń ba ayé jẹ́ irọ́ jẹ́ kan.
Ẹ kàn gbóhùn yẹn náà. Bẹ́ẹ̀ni.
Wàhálà táwọn olórí wa bá wa sòótọ́, ayé ò ní báyìí. Táwọn ọmọ ẹni bá sòótọ́, tọkọ bá sòótọ́ fún ìyàwó, tí ìyàwó sòótọ́ fọ́kọ, tọmọ sòótọ́ fún àwọn òbí, tó òbí sọ, ayé ò le tó báyìí. But ah, hey, ah, àwọn èèyàn ń pa irọ́. Kí odidi president wa sọ pé tó bá ti di August, tí refinery Port Harcourt bá ti sẹ́, kán má gbóngbó mọ́, kò sí sádò ní. Ẹ sì yàn dáadáa. Ìwọ bó ṣe lè burú kó le tó. Ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ́lẹ̀ sí o. Àwa tá a jẹ́ àyànfẹ́ rẹ̀, ọ̀nà ní dímọ̀ wa. Títí dè ní mo ṣe mo lórókè, kò yé mi. Kò ní ìtumọ̀. Mo sábà pé Jáde sọ fún mi pé tó bá pọ̀ farabalẹ̀ lórí òkè yìí, àtijẹ àti mu rẹ kò ní dìṣòro.
Bẹ́ẹ̀ ṣe ń jẹ, bẹ́ẹ̀ ṣe ń mu òye yín. Kò tí ì sí iṣẹ́ kankan tẹ́ fi ń pawọ́dà.
Kò sí lẹ́yìn bóyá bí àwọn ọgbà tẹ̀ ń wò yìí, bóyá bí Màálù fẹ́ kọ lóko wọn, èmi ò gbóko rí, mi ò mọ́kó dà.
Kẹ́ dáko.
Màálù fẹ́ kọ lóko wọn, oko kékeré yàrá fún mi ni mo dá, mo á rí gbà sí. So ìyẹn làwọn èèyàn wá sọ pé ẹ lọ bẹ́ẹ̀ ni ẹ, pé mo bá yín rí ọgbà. Ìgbà tó yà àwọn bòró yẹn gan wá bá mi pé ṣé mo lè bá wọn sọ gbà, because wọ́n fà wàhálà pẹ̀lú àwọn àgbẹ̀. Mo ní wọ́n dẹ̀ fún wa ní bíi, wọ́n dẹ̀ ń fún mi. So tí ò ṣẹlẹ̀ ládùúgbò yìí. So
Iye báyìí lẹ́mọ̀ san fún mi o.
No, bí má ti gbà á, eléyìí ẹ fún mi ní 60,000. Màá kàn gégi, màá gà parun, màá dẹ̀ bá wọn ṣe, màá dẹ̀ rà so, màá dẹ̀ bá wọn ṣe. Mi ò ṣe kápẹ́ńtà, àní nothing about it. Oko tèmi lèmi dáàbò bò ń gbà yẹn. Kékeré náà ni.
Nígbà wá rí bẹ́ẹ̀ ṣe dáàbò bo oko ti yín.
Mo náwó pé kí wọ́n bá wọn dáàbò bo eléyìí. Àmà bàbá ni mò ń lòdò ní. Àmà kan báyìí tí wọ́n fẹ́ bo kápẹ́ńtà kan tí mo dọ́gbọ́n mú kù. Bàbá máa ń bù yẹn nìkan jù. So èmi á mú kúrò.
Mò ń gbádùn àwọn àlàyé yín o, àwọn ọ̀rọ̀ yín o.
Èwo tó lẹ fẹ́ kí n ṣàlàyé fún yín?
Ẹ ti ń sọ̀rọ̀ nípa ìgbàlá ọkàn.
Mò ń sọ dáadáa. Má tún sọ dáadáa. Ṣé ẹ rí irú
Abẹ́ ti di pásítọ̀ ni.
Mi ò ń ṣe pásítọ̀.
Kìlómítà 4 sí 3.5 lọ sí ìlú Ìlọ́ra bẹ́ẹ̀ bá ti ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ kan abà pásítọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tá ẹ bá kú ńbẹ̀, ẹ kan Ayétòrò.
Bẹ́ẹ̀ni.
Ìlú tí wọ́n ń pè ní Etí, ibẹ̀ láti yà sí Olórin.
Ẹ yà sápá òsì báyìí.
Ẹ wá sọ wípé ẹ̀ ń lọ síbi òkè Adúbíẹrẹ́.
Ibi ẹ̀rẹ́.
Bá a ṣe dé ibi òkè ọ̀hún, abẹ́ ẹnìkan tó ń ṣàmójútó òkè ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yìn rírú ẹ̀rí láyé mi.
Ẹ bá wa ká lọ, afẹ́kẹ́ ẹ̀ gbọ́.
Kábíyèsí.
Ẹ gbọ́dọ̀ gbọ́ títóbi Ọlọ́run lálẹ́ yìí kí wọn náà lè mọ̀ wípé ẹnìkan ṣoṣo
lè jẹ́ Ọlọ́run.
Èyí tí ọwọ́ rẹ̀ mọ̀ ga lọ́lọ́ Ọlọ́run.
Òun làwa ń ròyìn Ọlọ́run o.
Ìgbà tá a dé ìdí òkè yìí, a rí wípé gbogbo òkè náà dúdú ni bí èédú.
Bí ìgbà wọn dọ̀dà, bí ìgbà wọn.
Èmi ò tún tí ìrírú òkè tó dúdú bẹ́ẹ̀.
Èmi náà ò rírí láyé.
Kódà àwọn èèpẹ̀ tí ń bẹ lára òkè ọ̀hún dúdú ni.
Dúdú ni.
Àwọn ìyanu Ọlọ́run tí ń bẹ ní òkè Adúbíẹrẹ́ pọ̀.
Pọ̀, kábíyèsí.
Ẹnìkan kì í gbà, ṣùgbọ́n ìdọ̀tí kankan kò sí lórí òkè náà.
Ẹ̀rù Ọlọ́run sì ń bà mí.
Ó sì mọ́ púpọ̀, ẹnikẹ́ni ò fọwọ́ kanlẹ̀ ẹbẹ̀ rí.
Kábíyèsí.
Ẹ ń wo àwọn igbó ń bẹ lápá ọ̀tún, igbó ń bẹ lápá òsì.
Igi gan bẹ.
Kò sì sí ìdọ̀tí lórí òkè Adúbíẹrẹ́, kò sì sí ẹ̀dá Ọlọ́run tó ń gbà.
Ibẹ̀ lẹ̀rù Ọlọ́run ti ń bà mí fẹ́.
Bí ìdọ̀tí kékeré bá bọ́ sí orí òkè Adúbíẹrẹ́, àwọn màláìkà ọ̀run ń ó sì wá gbà.
Ní ìsìn, ní ìsìn.
Lójú ẹsẹ̀ bí ìdọ̀tí bá ti bọ́ síbẹ̀, Í ṣe ewé ni, kókó ni, lójú ẹsẹ̀ lẹ́ẹ̀rí tí àwọn ìjì ńláńlá, afẹ́fẹ́ líle, afẹ́fẹ́ líle yóò dé, tọ́jẹ́ wípé ní àkókò ìgbà náà, téèyàn bá dúró lórí òkè ọ̀hún, afẹ́fẹ́ ọ̀hún ó ti di ṣubú. Wọ́n wàá gbá òkè ọ̀hún tí ò ní sí ìdọ̀tí kankan ń bẹ̀ mọ́. Bí ìdọ̀tí bá ti kú òun bẹ̀, wọ́n lọ. Bí ìdọ̀tí míì bá tó ti wà ń bẹ̀, afẹ́fẹ́ ọ̀hún ó tún padà dé.
Kábíyèsí.
Ó ní kò fi sí ìdọ̀tí kankan lórí òkè Àdúbíẹrẹ.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Ẹ wo gbogbo òkè tó wà lẹ́gbẹ̀ẹ́ òkè Adúbíẹrẹ ni kókó wà ń bẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ bá wá lọ bẹ̀ lórí òkè yìí, tẹ́ ẹ sùn síbẹ̀ pẹ̀lú aṣọ funfun, tẹ́ ń fara yílẹ̀, ń fara gbolẹ̀, ìdọ̀tí ò ní sí lára aṣọ yín. Èmi náà ṣe bẹ́ẹ̀, mo fi Ọlọ́run búra. Bẹ́ẹ̀ bá da omi síbẹ̀, tẹ́ ń fi ara yí, aṣọ yín ò sì ní dọ̀tí.
Àdánwò ní kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ìwọ tó ń gbọ́ mi fún talẹ́ yìí, èyí tó dọ̀tí nínú ayé rẹ̀ ń, Ọlọ́run yóò bá ọ sọ di mímọ́. Ẹ wo òkè kan ń bẹ tí wọ́n ń pè ní Ẹsẹ̀ Ọlọ́jà.
Ẹsẹ̀ Ọlọ́jà.
Ọ̀gá tó òkè Adúbíẹrẹ mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Àwọn màálù máa ń gun òkè Ẹsẹ̀ Ọlọ́jà. Ṣùgbọ́n látìgbà tí Ọlọ́run ti dá òkè náà, màálù kankan ò gún rí, wọ́n máa lọ lẹ́gbẹ̀ẹ́ ni. Ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dùn ní o, òkè Adúbíẹrẹ. Ẹyẹ ò lè yàgbẹ́ sórí rẹ̀.
Ó ń bẹ̀.
Ẹranko kankan kì í yàgbẹ́ síbẹ̀. Ìwọ náà lọ, ìwọ náà ó lọ verify, ọmọ wò pé Ọlọ́run wà ńbẹ̀.
Ọlọ́run bẹ o, Ọlọ́run bẹ o, mo bẹ̀rù Ọlọ́run sí o.
Àwọn màálù máa ń rọ̀gbà yíká ni wọn ò gún rí, wọn ò sì sọgbà síbẹ̀. Ó rí pọ́ lágbára.
Ọlọ́run tóbi.
Bẹ́nikẹ́ni bá wá ṣe nǹkan ẹ̀gbin, ó sì gbọ̀nsẹ̀ ni, tàbí kéèyàn bì, òun tọ̀hún àti gbọ̀nsẹ̀ tó ṣe tàbí èbì yóò lọ bá nínú yàrá ẹ̀ ni.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Èyíkéyìí ẹ̀gbin téèyàn bá ṣe sórí òkè Adúbíẹrẹ yóò lọ bá ní yàrá ẹ̀ ni.
Yàrá ẹ̀ ni ó ti bá o.
Ó ní mo fi ń sọ fún wọn tó ń gbọ́ mi fún talẹ́ yìí. Ibikíbi tó o bá wà, gbọ́wọ́lé ibi tó ń dùn ọ́.
Dákun.
Bí ẹ̀dùn ọkàn bá ní máa bá mi kalọ̀.
Dákun.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, wípé nítorí wípé Ọlọ́run dá òkè Adúbíẹrẹ.
Bẹ́ẹ̀ni.
Tẹ́nikẹ́ni bá ṣe ìgbọ̀nsẹ̀ síbẹ̀, tàbí tẹ́nikẹ́ni bá ṣe ẹ̀gbin síbẹ̀, yóò lọ bá nú ilé ara rẹ̀.
Eba. Eba.
Sọ fọlọ́hun wípé ẹnikẹ́ni tó bá ń robi sí ọ, kí ibi ọ padà kó lọ bá.
Lágbára Ọlọ́run ni o.
Ọlọ́run ọlá rẹ̀ yìí pọ̀ jù.
Ẹ̀rù rẹ̀ ń bà mí sẹ́.
Obìnrin kan tó ń wò.
Eba. Ọlọ́run o.
Àní obìnrin kan tí ò mọ̀ kò mọ̀ ń tiẹ̀.
Kò mọ bọ́lọ́run ṣe tó lórí òkè.
Ó kàn rí ibi tó tẹ́ pẹrẹsẹ, òun fẹ́ ṣègbọ̀nsẹ̀ síbẹ̀. Ó ṣègbọ̀nsẹ̀ síbẹ̀ tán. Ọmọ tí ń gbé sókè tó ń gbọ̀n díẹ̀ mọ́ gbẹ̀sẹ̀ tó ṣe, ó ń gbé sókè, ó ń jẹ mọ́lẹ̀ jẹ mọ́lẹ̀.
Pé bí ìgbín bá sọ àbàyẹ ẹ̀ kó.
Ìjàpá kan sọ fi tiẹ̀.
Bí ìgbín sọ àbàyẹ ẹ̀ kó, ẹ wá ń jàdí rẹ̀ mọ́, ó jàdí rẹ̀ mọ́, jàdí mọ́.
Ẹ wo téèyàn bá ṣèèṣì bọ́ bàtà sórí òkè Adúbíẹrẹ.
Kábíyèsí.
Ọwọ́ àgùn lọ bọ́ bàtà bẹ̀. Kọ́ wa lọ sísàlẹ̀ òkun.
Eba.
Má wulẹ̀ rìn jìnnà. Kó o tó dé, odò kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ òkè Adúbíẹrẹ. Ó ti lọ rí bàtà rẹ lókè odò, ò ní mẹ́ntí ó kó bẹ̀.
Àní ọ̀fẹ́ gbin, òkè tí ò fẹ́ gbin.
Tó o bá jẹun tó o gbàgbé abọ́ síbẹ̀. Ó rí wọn pé òkè odò ló ti lọ bá, òní mẹ́ntí ó kó bẹ̀.
Ẹ̀rù Ọlọ́run bà mí.
Tá a wí la dé.
Ládé yìí o.
Ẹ wo, ẹ wo. Nílùú olórí àti gbogbo ìlú tó ń bẹ lágbègbè wọn máa ń ṣe èlùbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kò sẹ́ni tó lè sá èlùbọ́ sórí òkè Adúbíẹrẹ.
Àní wọn bí yé èèyàn.
Odò òdì.
Èèyàn gbọ́dọ̀ sásọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn gbọ́dọ̀ sá nǹkan kan síbẹ̀.
Bẹ́ẹ̀ ni sẹ́, ó lóun ò fẹ́. Òkè Adúbíẹrẹ.
Ẹsẹ̀ yẹ ẹja ṣe báyìí.
Ó ní ká ṣe.
Kó tó di wípé à ń lọ síbi àdìtú bẹ̀ gangan.
Kòńkòndún.
Ìgbà tá a wà ní abúlé olórin, àwọn tí wọ́n ní òkè ẹja gbọ̀n tí wọ́n sọ.
Bá wa sọ.
Ẹ bá mi tún orúkọ yín dá sà.
Matthew Ọláníyì Ọ̀páyẹmí.
Ok, bàbá Matthew Ọláníyì. Ìlú wo la wà yìí sà?
Ìlú olórin.
Olórin. Ìlú wo ló tún súnmọ́ bí?
Eléètì súnmọ́ hàì.
Eléètì.
Bẹ́ẹ̀.
Ló wà?
Ẹlẹ́mọ súnmọ́ hàì.
Ẹlẹ́mọ. Àwọn orúkọ tèmi ò gbọ́ líle o. Ẹ bàbá òkè tó wà níbí. Òkè Àdàbí
ẹlẹ́rẹ́.
Kí ni àdìtú Ọlọ́run tó wà ń bẹ̀?
Àdìtú Ọlọ́run wà mí.
Àdìtú Ọlọ́run wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ṣe irú bàbá tó wà ń bẹ̀ kò fọwọ́ kan rí. Bàbá tó ń gbé bẹ́ẹ̀ ẹgbẹ́ nìkan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ṣẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ ni. Kò fi ọwọ́ kan bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tó sì gbárí bó ṣe wà.
Bó ṣe wà.
Bẹ́ẹ̀ ni. Ní ìgbà kan tí mi gbé bí igi rọ̀gbà yíká ni.
Igi rọ̀gbà yíká.
Mẹ́wàá ní bá ewé ẹyọ kan kọ́ bọ́ọ̀lẹ̀ ń bẹ́. Ewé ń bọ̀ ṣùgbọ́n kò fúnra ẹ̀ ní ọgbà. Àbí tẹ́ bá dọ̀tí ń bẹ́. Nígbà ìjókòó ń bẹ̀ ṣé ó dọ̀tí ara yín?
Ara wa la bí ilẹ̀ ń bẹ̀.
Ó sì yín ni.
Ẹ ta mọ̀ sèlùbọ̀ ń bí. Ẹ mọ̀ sásọ. Èyàn lè sásọ síbẹ̀.
Èèyàn ọ̀dán wò rí. Ẹnìkan ọ̀dán wò rí. Gbẹ́nu ìgbà tí mi dá yàtọ̀ sí ìgbà tí àwọn bàbá wa sọ fún wa. Bọ̀dá mi kan bẹ à ń pè ní Fọlọ́run tó Ọláníran. Àgbẹ̀ ni ọba já èrè yìí, ọba lọ sàṣàrà rẹ̀ sàṣúrí ẹ̀, ó sì gbé igi, ó sì fi bò mọ́lẹ̀, kò rí nǹkan kan mú bẹ́ẹ̀ pàápàá. Arábìnrin kan tó ń bẹ à ń pè ní Lánìkẹ́, ọmọ ọ̀dẹ̀ yìí náà ni.
Ọ̀dẹ̀ táwọn wò yìí.
Táwọn wò yìí. Ibi la gbé bí la sì gbégbé yá la sì lọ rí ọkọ. Ó wà máa ta ẹmu. Omi wọn irú àsìkò báyìí. Gbogbo odò tẹ gbégbó mi kò sómi mẹ́jọ ní nígbà náà lọ́hùn. Òjò bá rọ̀. Ẹ̀rí kòtò kan téńté báyìí ní orí rẹ̀. Omi wá dúró síbẹ̀. Ọba mú ọpọn mi. Ó wá mú ìpín títí ń fọ àgbẹ̀ ẹmu rẹ̀. Ó fò síbẹ̀ kòkó. Ọpọn mi rù ó lọ. Ìgbà tí ó fi dé títì tẹ́ ẹ tọ́ Tẹ́ ẹ fi sọ̀kalẹ̀ ó fọ àgbè rẹ̀, ó sì fọ àgbè tó fi pọn mi, ó sì fọ gbá ẹ̀.
Tàbí sọ̀kalẹ̀.
Láì mọ ohun tó gbé. Ó lọ báyìí, ó ń rìn lọ báyìí. Nǹkan àgbè sì kúrò lórí ẹ̀.
Àgbè.
Láyé àgbè tó fi ń tẹmu àti gbá tó tòsí, ó kúrò lórí ẹ̀, ó sì fọ́.
Àgbè.
Bẹ́ẹ̀ ni.
Ibi tá a rí lẹ́ẹ̀kan tó mi rogún sí.
Tómi rogún tó ra rómi yẹn.
Tọ́bọ́jọ́ bá kú àmọ́ tó bí èèyàn bíi mẹ́ta wẹ̀.
Ọlágbára o. Kò wá sẹ́ni tọ́ta nǹkan síbẹ̀ rí. Asáré pé kò dọ̀tí kò sí.
Gbogbo àwọn tí wọ́n sá ń bẹ̀ kò sí ètò orí nǹkan kan mú. Tọ́ra àwọn bàbá wa nígbà tí bàbá kan ò mọ̀, ó sá igbá ń bẹ̀. Ìgbà àrù bọ́yẹ́mọ̀ kan náà sá.
Bẹ́ẹ̀ni, a máa ṣe báyọ̀ gùn àbí ti.
Igbá ẹrù ló ń sá tó tó àwọn kan ní o.
Ìgbà pàkátà.
Pàkátà.
Nígbà tó sá ọ lọ tán, ó sì bá kó jọ. Nígbà tí yẹn bá ka jọ tó bá ká wọn. Ta ló wá bá mi ká igbá tí mo sá yìí? Ó tún ta lẹ́ẹ̀kejì. Nígbà tí ó tún débẹ̀, ó sì tún ká jọ. Ó tún sá lẹ́ẹ̀kẹta. Nígbà tó lẹ́ẹ̀kẹta lọ́wọ́ á fọ̀.
Ọ̀fọ̀ gbogbo.
Ọ̀fọ̀ gbogbo gbà. Láti gbà náà, ẹnìkan ìta nǹkan lórí ẹ̀. Láéláé ẹnìkan ò tiẹ̀ sáré.
Ẹnìkan sáré.
Nípa ẹnìkan ò sá nǹkan bẹ́ẹ̀.
Wọ́n sọ pé adúbí ẹrẹ́ yìí lágbára púpọ̀ o.
Gbogbo ọjọ́ ayé rẹ̀.
Mo yíra lẹ́gbẹ̀ẹ́ bá yí ń bẹ̀ mí gan ju gbogbo wa la yí.
Kódà bẹ́ẹ̀ bá bomi, tẹ́ ẹ bá bomi bẹ́ẹ̀ tẹ́ ẹ bomi tẹ́ ẹ ń yíra bẹ́ẹ̀ rẹ̀ kò lè dọ̀tí ara yín.
Yóò yà.
Bí màálù ṣe pọ̀ tó ẹni tí wọ́n mú ẹ débẹ̀. Wọ́n mọ̀ yí ipò ẹ̀.
Màálù ògbórí ẹ̀. Wọ́n sì ń gorí òkè tó kù.
Ṣé ẹ báyìí pé ó bá ṣe èyí gbogbo bí ó gbé gan ẹ bá máa wo màlúù mẹ́.
Bẹ́ẹ̀ni. Ní ẹ̀sẹ̀ ọlọ́jà. Ó sì ga ju eléyìí lọ.
Lọ́pọ̀. Obìnrin tí ó mọ̀ tóun ń kàn rí pé dáa tó ṣe ẹ pé àwọn bí ìdídá tó kàn ọwọ́ ayàgbẹ́ bó ti fẹ́ gbẹ́ dìde ó bá ń fìdí ẹ̀ já. Àwọn sì ó ti ń ṣe fáwọn ọ̀pọ̀lọpọ̀ ní aburú báyìí jù bá ń lọ gbogbo kí wọn bá ti fẹ́ gbàgbé láfúnra bá ti fi gbàgbé ṣùgbọ́n kò ṣeé ṣe.
Bí títí bá bọ́.
Ó ń yí lọ́nu omi ìsìn ní ọmọ àlùkò mi ọmọ lọ.
Kódà ẹ bá mi dákọ yín lẹ́ẹ̀kan sí sà.
Wọ́n ní Matthew Ọláníyì Ọ̀páyẹmí.
Láti Ìlú olórin.
Olórin.
Ẹ tí ìwà gbọ́ nǹkan kan, ìwọ náà mọ́ tí ì sùn kọ́ láǹfààní láti jẹ́ mọ̀kúndùn àdúrà talẹ́ yìí.
Àdúrà ń bẹ.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbò ṣe ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ni, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.
Ó mọ̀ lágbára pọ̀, àwọn 40 orílẹ̀-èdè la lọ.
Bẹ́ẹ̀ni o.
Àwọn ibìkan ni mo tiẹ̀ dé tẹ́rù ti ń bà mí.
Bó lẹ̀rù ṣe ní báyẹn títí Ọlọ́run pọ̀.
Ẹ rí àwọn olórí orílẹ̀-èdè wọn, àwọn olóyè bí wọ́n ṣe ń kí wa káàbọ̀ sáwọn orílẹ̀-èdè tá a lọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ibìkan inú igbó kan ni mo wọ̀ tí mo ti ń gbọ̀n wípé ṣé ń padà délé.
Ọlọ́run.
Àwọn òyìnbó ń sọ fún mi wípé kí n fọkàn balẹ̀.
Orí ló
Ṣebí títóbi Ọlọ́run la bá wá.
Bẹ́ẹ̀ni.
A kí gbogbo ènìyàn wípé ẹ kú ojúlọ́nà rẹ̀ yóò jáde láìpẹ́ yìí.
Láìpẹ́ yìí.
Gangan ṣé ẹ mọ̀ wípé bọ́ bá dalẹ̀, ó yẹ kí àpáta ó gbóná ni. Bẹ́ẹ̀ bá débẹ̀ tẹ́ ẹ sùn síbẹ̀, àpáta ọ̀hún yóò sì máa tutù mọ́ yín lára.
Ọlọ́run, kábíyèsí Ọlọ́run.
Ọ̀sán gangan làwa lọ ọbẹ̀. Àpáta ọ̀hún kò sì jó àwa lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo fi Ọlọ́run búra.
Bẹ́ẹ̀ni.
Ìdínú tá a fi ń sọ ibi tí òkè Adúbíẹrẹ wà kó o lọ.
Ìwọ náà lọ wò wò.
Tọ́yẹ̀ ọ̀hún ti fẹ́ẹ̀ pààyàn. Ìwọ máa bọ̀ lókè Adúbíẹrẹ, ọ̀ bọ̀ra sí lẹ̀ ni.
Kábíyèsí.
Tọ́yẹ̀ ò ní sí ọ ní nǹkan Ó tún máa fọyẹ́ sóge.
Sí ọ ní nǹkan kan. Kábíyèsí Ọlọ́run.
Túndé Onífádé àdìtú bẹ̀rẹ̀. Àní ojú ẹsẹ̀ kan ń bẹ lórí àpáta ọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Bí gbogbo èèyàn bá ń kẹsẹ̀ bọ́ yóò ṣe déédéé.
Bẹ́ẹ̀ni.
Bọ́mọdé bá kẹsẹ̀ bọ́ déédéé, ọmọdé ló ń ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ó wà lórí òkè Adúbíẹrẹ.
Ibà.
Ẹ gbọ́, bó o ní ojú ẹsẹ̀ ènìyàn ṣe lè wà lórí òkè. Bàtà wádìí lọ wádìí bọ̀, wọ́n ní ojú ẹsẹ̀ áńgẹ́lì Ọlọ́run ni.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ bá wá fi ẹsẹ̀ ẹ̀yìn tẹ́ ẹ fi ṣe déédéé ojú ẹsẹ̀ áńgẹ́lì tó wà lórí òkè Adúbíẹrẹ.
Ẹ wà Ibà.
Ẹ wà á ṣàdúrà. Bẹ́ẹ̀ bá ṣe ń sọ ń yóò sì mọ́ ṣẹ́.
Ni mo ṣe
Bẹ́ẹ̀ bá ṣe ń sọ ń yóò sì mọ́ ṣẹ́.
Bẹ́ẹ̀ ni mo ṣe tèmi, mo ṣe bẹ́ẹ̀ bí mo ṣe bára. Ọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń wò wá wípé Ọlọ́run jẹ́ ká máa gbòòrò. Ṣebí nítorí wípé àwọn ibi àmì Ọlọ́run tá ń lọ tá a ti ń ṣàdúrà ní gbogbo ìgbà ni.
Gbogbo gbà ní ẹnìkan lóògùn là ń lò. Ìwọ náà gbìyànjú kó lóògùn wò kó wo bó ṣe rí.
Bọ́ ọba ṣàlùbọ́ síbẹ̀ yọ bọ́ fọ́ndágbè.
Yọ kàdánù ní.
Bọ́ sásọ síbẹ̀ ó lè káyà.
Inú gbó.
Ẹ̀rù bà mí ìgbà táfẹ́fẹ́ dé. Ọ̀hún agbẹ́nusubú ń bí kọ́. Wọ́n sọ fẹ́ni tí mò ń interview ṣé kìí ṣe pé wọ́n dé. Wọ́n ní ṣe bá àrí dọ̀tí. Àmọ́ gbàdúrà fọ́pọ̀lọpọ̀ ènìyàn.
Ó mọ̀ lágbára.
Abájọ fèyí àǹsàní.
Àwọn tá à ń dá kọ ohun ẹlòmíì ọmọ sẹ́ndì owó sí wa ń gbogbo ògbà.
Bẹ́ẹ̀ni.
Torí pé kò síbi tá a dé tá a ní ṣàdúrà fún ọ ní burújí wọn fi ń dín.
Wọ́n fẹ́ kí ìwádìí
Ẹ jẹ́ á gbọ́ ìgbà tá a wà ń bẹ̀ káyìn náà gbọ́ títóbi Ọlọ́run. Ìwọ náà mọ́ tí ì sùn jí ọmọ rẹ kó forí kóyún àdúrà fún talẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Wòlíì Ìdòwú.
Ẹ orí òkè wo la wà yìí sà?
Àdúgbò ẹrẹ.
Àdúgbò ẹrẹ.
Bẹ́ẹ̀.
Kí ni àwọn àdìtú Ọlọ́run tọ́lọ́run ti ṣe sórí òkè yìí tipẹ́tipẹ́?
Àdìtú Ọlọ́run wà lórí òkè yìí. Àkọ́kọ́ àdìtú Ọlọ́run tó wà ńbẹ̀ ni pé ẹ wo ojú ibi tí ọ̀gá wa dúró sí yẹn, ẹ rí i pé ẹsẹ̀ ojú ẹsẹ̀ áńgẹ́lì lẹ̀ ń wò yìí.
Ní Níbi tí bàbá òkodoro wà.
Bẹ́ẹ̀ni. Ayò ojú ẹsẹ̀ áńgẹ́lì ni àbò òkodoro gbójú ẹsẹ̀ sí wọn. Sẹ́ẹ̀rí bí wọ́n ti wà yẹn? Tí ènìyàn bá dúró níbẹ̀ tó bá gbàdúrà, ó ní àwọn àdúrà kan téèyàn máa ń gbà ńbẹ̀, ó sì ní bí wọ́n ti máa ń gbà.
Ó ní bí wọ́n ṣe máa ń gbà, bó ni wọ́n ṣe máa ń gbà?
Ẹ ṣeun bàbá. Bí wọ́n ṣe dúró kí wọ́n sọ fún Ọlọ́run pé Olúwa ò, mo dúró lórí ẹsẹ̀ áńgẹ́lì.
Olúwa, mo dúró lórí ẹsẹ̀ áńgẹ́lì.
Áńgẹ́lì kì í kú lọ́run.
Áńgẹ́lì kò ọ̀yà ẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ bẹ́yìn lẹ.
Olúwa, mo dúró lórí ẹsẹ̀ áńgẹ́lì.
Áńgẹ́lì kì í kú lọ́run.
Áńgẹ́lì kì í kú lọ́run.
Bàbá, má jẹ́ kó ayé ọ̀pá.
Ọlọ́run má jẹ́ kó ayé ọ̀pá mi tayá tọmọ tẹbí tará.
Gbogbo ikú tí ó pa ẹ̀dá láyé.
Gbogbo ikú tí ń pa ẹ̀dá láyé.
Ikú iná, ikú omi, ikú òfurufú,
Ikú iná, ikú omi, ikú òfurufú, ikú ìsàlẹ̀.
Ìkankan má jẹ́ ọ̀pá mi.
Ìkankan má jẹ́ ọ̀pá mi.
Torí pé áńgẹ́lì kì í kú.
Torí pé áńgẹ́lì kì í kú lọ́run.
Àti Ọlọ́run gùn bẹ́ẹ̀.
Bá mi.
Kò yí padà.
Àmín àti gbogbo ọkọ̀ àdìtú àti gbogbo ẹbí pátá.
Pátápátá.
Ẹ bàbá, níbí báyìí, níbi tá a wà yìí, a rí i pé ó dúdú ní àwọn ìyanu Ọlọ́run gan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Ìyanu Ọlọ́run pọ̀ tó ń ṣẹlẹ̀. Sẹ́rí bó ṣe dúdú yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé tẹ́ bá wo gbogbo àyíká.
Bẹ́ẹ̀ni.
Òkè nìkan ló jẹ́ òkè tó dúdú.
Bẹ́ẹ̀ni.
Àdìtú àkọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ̀kejì ni pé ẹ rí i pé ẹ lè rí kókó kankan níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àdìtú Ọlọ́run kejì ni tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ òkè tó wà níbí. Ẹ wo àwọn òkè lọ́ọ̀kan ọ̀sẹ̀ pé kì í gbóni.
Bẹ́ẹ̀ni.
Ìrìn lọ́ọ̀kan yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ní lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n eléyìí kò sí igbó kankan bẹ̀. Àdìtú nù. Ó wu Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Yàtọ̀ fún yẹn, ẹ rí i pé kò sí dọ̀tí kankan bẹ̀.
Bẹ́ẹ̀ni. Sẹ́yìn lẹ́ ń gbá ní sà.
Rárá o, ẹ̀dá Ọlọ́run kan gbọ́dọ̀ fi ìgbálẹ̀ kan orí òkè tá a wà yìí. Áńgẹ́lì ló máa ń wá tó máa ń wá ń gbà fúnra ẹ̀ pẹ̀lú atẹ́gùn ńlá. Tí áńgẹ́lì bá dé ní ìsìn, gbogbo àwọn táwa ń bí ìyá lè dúró. Kódà wa gan àá dọ̀bálẹ̀ ni.
Ẹ dọ̀bálẹ̀ ni.
Bẹ́ẹ̀ nítorí atẹ́gùn ó dúró ń dúró pé àà ibi tó lágbára dé yóò déyìn ọ̀bà múra dáadáa gan yóò gbé yàn sánlẹ̀.
Afẹ́fẹ́ o.
Afẹ́fẹ́ yẹn tó bá dé.
Àwọn áńgẹ́lì yẹn wọ́n ń gbọ́ orí òkè báyìí.
Áńgẹ́lì ní ń gbà pẹ̀lú owó afẹ́fẹ́ agbára ńlá. Áńgẹ́lì ní ń gbà.
A rí i pé kò sí ewé kankan.
Pàápàá pàápàá wọ́n yìí fi ọwọ́ kàn rárá. Bóyì ṣe wà yìí, tí èèyàn bá bọ́ bàtà lẹ́ ní ìsìn tó bá kọjá sálẹ̀ pé èèyàn jẹun tán lálẹ́ ọwọ́ àti fàájì ọba kú ọ lọ ọkà bọ́ǹjẹ bẹ̀. Láàárọ̀ ọjọ́ kejì lódì kejì odò lọ́ọ̀lẹ́ ti lọ kó àtàbọ̀ ni ó àti bàtà ni ó. Kódà wọ́n gbé aago síbi ọkọ̀ǹdẹ́mu aago yẹn.
Aago sọ́ọ̀sì.
Aago aró ògiri tá a máa wò. Wọ́n gbé kọ́ sí ibi wípé ọkọ̀ǹdẹ́mu aago lóun ọ̀fẹ́.
Ẹ ìbọ̀lẹ̀ tí lẹ́yìn lọ bá bàtà yẹn sà.
Ẹ̀yin odò lọ ni o. Lókè lọ́run náà. Ẹ rí i pé ẹ la odò kan kọjá débi.
Bẹ́ẹ̀ni.
Òkè odò yẹn ni. Àti abọ́ ni o. Ó lè ju ẹsẹ̀ kan síbi òkè odò. Ó lè pé ní títì lọ́hùn tí ẹ ti yà síbí. Lẹ́yìn lọ sí lọ mú ẹsẹ̀ kejì. Tí ó gbé lọ jìnnàjìnnà gidi.
Lẹ́yìn bá wá ṣègbèsè sí dín kọ́sà.
Yóò bá nínú yàrá ẹ̀ ni, nínú ilé rẹ̀ ni ó ti bá. Tí èèyàn bá wá láti inú ilé rẹ̀ tó wá sán gbèsè ìgbọ̀nsẹ̀ sórí òkè tó wá yàgbẹ́ síbẹ̀, yóò padà bá ìgbẹ́ yẹn nínú yàrá rẹ̀ tí ń sùn gágá ni.
Bẹ́ẹ̀ bá tọ̀ nǹkan.
Gbogbo ń tó bá ṣe síbí ni ó padà bá nínú ilé rẹ̀ ní nǹkan ẹ̀gbin.
Wòlíì afẹ́fẹ́ ìfẹ́ kò lè ṣe pé àwọn áńgẹ́lì yẹn ló wọ̀ yẹn.
Ẹ ṣe rí afẹ́fẹ́ ìtura rẹ̀ ń tẹ́sí mọ̀ pé Ọlọ́run wà níbí gẹ́gẹ́ bí ń tẹ́ gbọ́ tẹ́ fi wá. Ṣe rí ipa méjì pẹ̀lú mẹ́ta ni ènìyàn fi máa ń mọ àṣẹ Ọlọ́run. Tí afẹ́fẹ́ bá ń fẹ́, tí òjò bá ń rọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé wa ní ìsìn, a ti mọ̀ pé àṣẹ Ọlọ́run nìyẹn. Ẹ rí i pé afẹ́fẹ́ tí ń fẹ́ ìyá afẹ́fẹ́ ìtura ni. Bó ṣe wà kò sí irú òrùn tó lè ràn tó bá di ní alẹ́ tẹ́ bá fẹ́ gbẹ̀lé bí ìgbà tẹ́ sùn lórí bẹ́ẹ̀dì ni.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ni. Kì í ṣe pé yóò gbóná mọ́ yín lára. Kò sí òrùn tó lè ràn láyé.
Tẹ́ bá sùn bí lálẹ́.
Tá a bá sùn bí lálẹ́ a sùn ni. Yóò tutù dáadáa ní tó yẹ pé bí kẹ́ ẹ má dìde má gan ni. Tí ọyẹ́ bá sì mọ̀ tán yányán tí gbogbo èèyàn ò lè gbébì kankan mẹ́ẹ̀ má bọ̀ lórí òkè.
Ẹ dákun ẹ dúró.
Ẹ sùn bó ṣe wù í ni.
Nínú ọyẹ́.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ìgbà ó ní òkè yìí ti wà ń bẹ̀ tó ti ṣiṣẹ́ yẹn.
Ó ti wà tipẹ́, látayé báyé ló ti wà.
Báwa gan bá ní.
Ṣé ẹ ti gbọ́?
Àwọn baba ńlá baba ńlá baba látìgbà tí ayé ti dé, tọ́lọ́run ti dá ayé báyìí lónìí náà ti wà.
Ló ti ṣe gbogbo mẹ́rin.
Ló ti wà pẹ̀lú gbogbo iṣẹ́ ìyanu tó ń ṣe yìí.
Kì í ṣe kọ́ ìṣẹ̀ bẹ̀rẹ̀.
Rárá o, à nítorí pé wọn ètí ìbírú àwọn bàbá tí a tó ti fi wà. Wọn ètí ìbírú àwọn àbá wa tó fi wà.
Ní bàbá adíwúpé ibi tá a dúró sí yàtọ̀, kí ni ẹ bó ni ẹ rí pé ibi ó ojú rẹ̀ yàtọ̀ bákanbákan, bó ni bó ló dé, kí ló dé?
Sẹ́rí tó jẹ́ yàtọ̀ rèé o. Àwọn áńgẹ́lì tí Ọlọ́run lò láti gbé ibi kalẹ̀ fún ẹ̀rí ògo rẹ̀ àti iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ibi ni wọ́n dúró sí. Gẹ́gẹ́ bíi pé téèyàn bá débì kan kí dúró, ibi ni wọ́n dúró sí láti ya ibi ìsinmi mọ́ àti láti tẹ̀dó agbára Ọlọ́run.
Ó dàbí pé àwọn kan ń gba sẹ́yìn bíi pé ojú ọwọ̀ rí ń bẹ̀. Ẹ̀rí báyìí, sẹ́rí ẹ ti ẹ̀rí báyìí.
Ti wà láti ìgbà náà táwọn áńgẹ́lì ti wá.
Láti ìgbà láíláí.
Láti ìgbà yẹn táwọn áńgẹ́lì ti wá. Ebe ẹ̀rọ fẹ̀sì áńgẹ́lì. Ẹ rí i pé lórí àpáta ẹsẹ̀ ènìyàn lásán ò lè hàn báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé ó jìn.
Bẹ́ẹ̀ni,
Ó pọ̀ mọ́ orí ojú ẹsẹ̀ gángan yìí pé yes, ó rìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ti dúró báyìí, ẹ dúró báyìí.
Bẹ́ẹ̀ni, ok. Ibi tá láwọn áńgẹ́lì wà ìsà.
Yes, sir.
Tí ẹni
wọ́n tẹ̀dó agbára Ọlọ́run alààyè sílẹ̀.
Sẹ́rí ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀ sà. Mr. Kẹ́hìndé, sẹ́rí ẹ bá ń fi ẹsẹ̀ bọ ojú sẹ́rí àwọn kan bẹ tí Ọlọ́run ní wọ́n máa ń ràn wá lọ́wọ́. Ẹ wàá bá ń gbàdúrà fún wọn wípé bí wọ́n ṣe ń ṣe ìrànlọ́wọ́ fún ètò àdìtú tí Ọlọ́run lò wọ́n fún wa pé kí Ọlọ́run kó fi ìbùkún sáyé wọn, bàbá.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run májẹ̀mú àti ìpè. Mo gbé ga lórí àwọn èèyàn wọ̀nyí. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ọba májẹ̀mú orí òkè ìràpadà dúbí ẹrẹ́, mọ́ gbàdúrà lórí gbogbo àwọn alátìlẹyìn fún ètò àdìtú àti gbogbo àwọn alátìlẹyìn ètò yìí lórúkọ Jésù, Olúwa gbàdúrà fún wọn.
Àmín.
Orí wọn má jẹ́ ó gbabi.
Àmín.
Ẹ̀dá wọn má jẹ́ ó gbàbọ̀dè.
Àmín.
Ogun má jẹ́ ó mú wọn.
Àmín.
Àṣetì má jẹ́ ó bá wọn.
Àmín.
Ẹ fún wọn lágbára ni náà làwọn náà fi ń ṣe àtìlẹyìn fún ètò tó ní ìtumọ̀. Bọ́ bá rí bẹ́ẹ̀, Olúwa máa tì wọ́n lẹ́yìn.
Àmín.
Ẹ̀yin Ọlọ́run lẹ màmá gbé ètò yìí kalẹ̀ pé àdìtú láti fi jẹ́ kó yé àwọn èèyàn yìí pé ẹ̀yin Ọlọ́run pọ̀ lọ ni kò lópin. Bọ́ bá rí bẹ́ẹ̀, àwọn tí wọ́n ń ti ètò yìí lẹ́yìn tí ò fi kú, ayé wọn má jì ó kú.
Àmín.
Torí pé àwọn kan ń bẹ láyé, ayé wọn sì ti kú. Àwọn tí wọ́n ti lògbà, tí wọ́n ti lògbà rí tá a ká wọn wípé nígbà kan wọ́n jẹ́ èèyàn, ṣùgbọ́n lónìí wọn ò jẹ́ èèyàn máa, wọn ò sì kú. Àwọn kan ní wà bẹ́ẹ̀, Ọlọ́run mi fi yọ̀ wọ́n, ṣùgbọ́n mo ké pè lórí àwọn èèyàn wọ̀nyí lórúkọ Jésù, bí wọ́n ti ń ṣe àtìlẹ́yìn fún ètò àdìtú tí ò kú, ayé wọn má jì ó kú.
Àmín.
Iṣẹ́ wọn má jì ó kú.
Àmín.
Ọ̀nà wọn má jì ó kú.
Àmín.
Ohun gbogbo tí wọ́n fi ń jẹ́ èèyàn láyé, Olúwa má jì ó kú.
Àmín.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Àṣẹ Ọlọ́run gùn.
Àmín.
Kò yí padà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ wọ, ẹ mọ́ ti gbẹ́sẹ̀ kú ẹni àwọn kan wà tẹ́ bá ń gbàdúrà fún o.
Olúwa má gbàgbé pé títóbi iṣẹ́ rẹ ni ètò yìí ń gbé jáde káàkiri àgbáyé. Àwọn kan ni wọ́n sì jẹ́ igi lẹ́yìn ọgbà ètò náà tí ò fi kú. Mo fẹ́ kẹ́ ẹ pilẹ̀ sí ilẹ̀kùn ìyanu ńlá fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń ṣe onígbọ̀wọ́.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Ìmọ̀délé ń wọ́n sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ìmọ̀délé ń wọ́n sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ee, báyé ṣe tóbi tó.
Ayé sọ̀rọ̀ nípa rẹ̀.
Omi ṣe tóbi tó.
Omi sọ̀rọ̀ nípa rẹ̀.
Ojú ọ̀run fẹ̀ a ò rópin ẹ.
Ọ̀run sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Ẹ láláìsọ Ọlọ́run kọ́.
Kò bá ti sórí adé.
Láláìsọ Ọlọ́run ọba.
Kò bá ti sórí adé.
Àgbàrá òjò lòun ò lé.
Onílé ni òní jẹ́ o.
Gbogbo ń tọ́lọ́run mi ṣe fún mi.
Ìwọ náà ló yẹ o.
Ọ̀tá òfin ààrẹ rù ká sọ.
Orí mi máa ló yọ mí o.
Táwa lórí mi.
Ẹlẹ́dàá mi ni.
Kí wàá lẹ́lẹ́dàá ẹni.
Ṣé bóun lọ́lọ́run àwa?
Ẹ kígbe Ọlọ́run mi dá.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dá.
Ọlọ́run mi dára o.
Ọlá rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ. Orúkọ rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ. Ọlá rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú, Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi